Savior in a time of need, the bravery of a woman in your time of need.
Eternity is not enough to say thank you to the Almighty God for the gift of life, for the privilege to see another Sunday. We are gradually running to the end of the year and we are so, so grateful. I'm so grateful today. You don't even know how grateful I am to the Almighty God that He did not give us any reason to begin to mourn anybody in this family again today. We are so grateful. Ah, God is good though. His mercies endured forever. Àánú la rí gbà o, Olúwa ẹ ṣé o. Thank you for the life of EOB. Thank God that we are not mourning him today. Ah, èmi ti sọ o, ìró ayọ̀ la máa ń gbọ́ láwùjọ àwọn olódodo. Fresh FM is a family. It's only the sound of joy that is permitted in our yard. On behalf of a leader, a father indeed, that is always wanting the best for his children, of course, there's no other person I'm celebrating this afternoon. Is Dr. Yinka Joel Ayefele. On his behalf, I welcome you to She Matters. I had to greet him specially, thanking God that it's not funny at all, that we are not mourning any of us again this year. It will not be like that. On his behalf, I welcome you to She Matters on Fresh FM 105.9, right in the city of Ibadan. Today is going to be powerful, it's going to be insightful, it's going to be really, really explosive. Please, I don't want you to listen to this program alone. If you are watching us on Facebook, She Matters Fresh FM Facebook page, we are there live. Thank you for greeting me. Thank you, everybody. And if you want to watch me live on Instagram, my Instagram handle is Funke Adetuberu. You can watch us live there. Today's She Matters, I have a lot of questions that I need to answer. And because we are rounding up the year, let me say this again. You know, this week somebody apprehended me and we were talking about some children that have sickle cell. And one of the things the doctor said was, church is not fair on people. Church is not fair on people. Please, if you are a man of God, you are privileged to be a counselor, or people share their hearts with you. Please, when they come and say, I have a conviction, I'm in love with this person, I want to marry this person, please, the first question you should ask them, if you are a parent too, you are hearing me, and you know you have AS as a child, the next question you should ask your son, your daughter, your member, your guardian, whosoever you are helping in life, your congregation, have you done your genotype test? And make sure they do it, be intentional about it. Make sure they do it in a place where it is trusted, like a teaching hospital, like a place where they can vouch for the result. Because a lot of people lie, they deceive people in the name of love. Jọ̀ọ́ má jẹ́ kán fomi ìfẹ́ kán fi kó ẹ lómi àmàlà lọ o. Ẹ mò ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún èní torí pé àánú la rí gbà. Ọba tí ò jẹ́ ká sunkún ní Fresh FM lénìí, mo dúpẹ́ gidigidi lọ́wọ́ Ọlọ́run alààyè. Mo dẹ̀ tún dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ìgbésí ayé ẹ bàbá Fresh FM, Dr. Yinka Joel Ayéfẹ́lẹ́, tí ò tún jẹ́ kán máa wò pé Ọlọ́run tiẹ̀ níjà, àánú nìkan ló máa máa ṣàánú wa ní iléeṣẹ́ yìí. Ní orúkọ wọn, mo kí yín káàbọ̀ sórí ètò yìí. Mo mọ̀ọ́mọ̀ sáré sọ Yorùbá nítorí pé mi ì fẹ́ kí n sá kọjá ibi tí mo sọ yìí tó ṣe pàtàkì. Lọ́sẹ̀ yìí mo bá ẹnìkan sọ̀rọ̀ tó jẹ́ oníṣègùn, àwọn tó ń tọ́jú àwọn ọmọ tó yẹ pé ẹ̀jẹ̀ wọn yàtọ̀ sí àwọn ẹ̀jẹ̀ àwọn tó kù bíi SS, sickle cell. Wọ́n wá ń bi arábìnrin yẹn, ó ní mà, ó ní wàhálà yìí pé ìjọ ló dá sílẹ̀. Mo wá ń bẹ gbogbo ẹ̀yin tẹ́ ẹ níjọ, ẹ̀yin imam, ẹ̀yin pásítọ̀, gbogbo ẹ̀yin tẹ́ ẹ ní oore ọ̀fẹ́, ẹ̀yin ìyá, ẹ̀yin bàbá, àgàgà ẹ̀yin tẹ́ bá ti mọ̀ pé AS làwọn ọmọ yín, tẹ́ ní oore ọ̀fẹ́ láti bá ẹnikẹ́ni sọ̀rọ̀ tàbí tẹ́ ń gbà wọ́n nímọ̀ràn, ẹ bi wọ́n pé ṣé wọ́n ti yẹ ẹ̀jẹ̀ ara wọn méjèèjì wò bóyá ó bá ara wọn mu kí wọ́n tó fẹ́ra wọn. Ẹ má yẹ kán sọ pé mo fẹ́ràn ẹni, ìfẹ́ gùn mí gan, I'm in love. Ọ̀rọ̀ ọ̀fẹ́ kọ́ leléyìí o. Ṣé ẹ rí nǹkan tí àwọn òbí ń dá sílẹ̀ láti má ṣe àrùn ẹ̀jẹ̀, pé bóyá, I mean, test ẹ̀jẹ̀ pé tọ́hàn ò ṣe, Ó jẹ́ kó burú jáì ní ìran yìí, torí pé kí ni? Ojoojúmọ́ ni àwọn ọmọ tí ó jẹ́ SS náà ń pọ̀ sí i. Àwa tí a dẹ̀ ní oore ọ̀fẹ́ láti máa gbàyàn nímọ̀ràn, láti sọ̀rọ̀ sí ayé àwọn èèyàn, àwa gangan gan ló yẹ ká wá jẹ́ kí àwọn èèyàn mọ̀ nípa ẹ̀ gidigidi gan pé kí AS bá fẹ́ fẹ́ AS, wọ́n máa bí SS. Ẹ má jẹ́ kó rí bẹ́ẹ̀, kí a lè jẹ́ kí àwọn ọmọ yìí lálàáfíà. Ẹ wò, mo láwọn ọmọ, mo lọ́mọ ọmọ tó bá ní temperature lásán, kò sẹ́ni tó máa ń lè sùn nínú ilé. Gbogbo wa la máa pé ó ṣe, ó ń bì, ó ń ṣe, ká tó wá sọ wípé kó wá jẹ́ consistently náà máa máa ṣàìsàn. It's not fair on those children. Please be sure kẹ́ ẹ make sure pé hospital tó ti máa ṣe, mo tún sọ òyìnbó, máa tún sọ Yorùbá padà, pé hospital tó ti máa ṣe àyẹ̀wò ẹ̀jẹ̀ yẹn, kàn ṣe níbi tó jẹ́ pé ó máa dá yín lójú. Kì í ṣe pé torí pé ẹ mo nífẹ̀ẹ́ wọ́n fi tán tàn wá. Ẹ má jẹ́ ká tanra wa. Tán bá ń tàn, èèyàn gbọ́dọ̀ tanra ẹ̀. Yorùbá máa ń sọ wípé èèyàn méjì ò kí ń pàdánù irọ́. Ẹni tán bá ń parọ́ fún tí ò bá mọ̀, ìwọ tó ń parọ́ mọ̀ pé ò ń parọ́. Ẹ má jẹ́ kí a fi ọjọ́ iwájú àwọn ọmọ wa ká fi tàfàlà. Ẹ má dẹ̀ jẹ́ kí ká fa àwọn ọmọ wa sínú ìrora tó máa wá wà títí títí láéláé. Kò yẹ kó rí bẹ́ẹ̀. Ẹ jọ̀ọ́, mo ń fi àsìkò ibẹ̀ gbogbo ẹ̀yin alágbàtọ́, ẹ̀yin pásítọ̀, mo tún tẹnu mọ́ ni o, torí pé kí ni, lẹ́nu ọ̀sẹ̀ kan yìí tí bá máa béèrè àwọn tó ṣẹ̀ṣẹ̀ ṣègbéyàwó tó bímọ, "I just discovered that my daughter is becoming ill, my son is becoming ill consistently. We discover his SS." Mo ní ṣe ṣe test ni? Ìmíì ni wọ́n purọ́ fóun ni pé ó sọ pé èèlò òun. Some people don't even know what it is. Ibi tẹ́ ẹ mọ̀ táwọn èèyàn tó ń dákọ̀mọ̀dé tó naive dé, wọ́n á ní, "Ẹ jọ̀ọ́ mà, what is SS?" Láyé internet, láyé Google, you can Google anything, you can check anything online. We are living in a world of amazing information. Kò sí nǹkan téèyàn bá fẹ́ mọ̀, bó tiẹ̀ mọ̀ ní tó mọ̀ kúlẹ̀kúlẹ̀, tó bá ní "Can AS marry AS?", wọ́n á fún ẹ ní 1001 reasons why AS cannot marry AS. Please, it's very, very, very important. Nǹkan tí mò ń sọ yìí, ó ti ń di nǹkan tó yẹ pé tí mi ò bá sọ, tó bá ní kán gbé, téèyàn ò bá gbé, wọ́n máa gbé sẹ́ǹkù léèyàn ni. Ẹ jọ̀ọ́, alákọ̀ọ́kọ́ nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì, ẹ má fẹ́ ara yín láì jẹ́ pé ẹ gba ìdánilẹ́kọ̀ọ́ ìgbéyàwó. Premarital counseling is not optional. It's a must because you have different upbringing, different background, different exposure. Now you're going to marry another person that has different background, different exposure, different experience. In this little life, 14 invincible people are going into marriage. 14. Everything you saw your dad did to your mom is going into your marriage. Your personality is going into your marriage. Somebody was telling me mi kì í sọ gbogbo ẹ̀ tán. Mélòó mo fẹ́ sọ tán ní wákàtí kan? Ẹni tó bá ti fẹ́ kí n máa sọ gbogbo ẹ̀ tán, kàn jẹ́ máa ṣe wákàtí 4, kò sí problem, máa máa sọ lọ ni. Sọ̀rọ̀sọ̀rọ̀ lèmi ò, mi ò ní problem pẹ̀lú ọ̀rọ̀ sísọ. Ẹ gbọ́ bóun mi ṣe rí ìsìn, mo dẹ̀ ṣe ń sọ̀rọ̀ lọ, ìyẹn ò ṣe problem. So, but tí n bá ní kí n máa yan, màá kàn máa yan náà ni, mi lè sọ gbogbo ẹ̀ tán. Tí n bá ní kí n sọ gbogbo ọ̀rọ̀ yẹn tán, mi ò ní, àwọn yòókù ò ní mú nǹkan tó yẹ kán mú. So ibi tẹ́ bá ti ń gbọ́ She Matters, buffet ni. Tẹ́ bá ti lọ sí àwọn restaurant, tán bá ti tẹ́ oúnjẹ sílẹ̀, oníkálukú á máa mú ìtó bá like ní. Bẹ́ẹ̀ ni kẹ́ ṣe máa bá mi fomi lo She Matters. Mo sọ pé èèyàn 14 tẹ́ẹ̀rí ló ń lọ sínú ìgbéyàwó. Gbogbo nǹkan tẹ̀yìn àti daddy àti mummy ṣe tẹ́ tó ń rí, táwọn ọmọ yín rí tẹ̀ ń ṣe lọ́wọ́ báyìí, ẹ̀ ń wọ́n ó ń tẹ̀lé wọn lọ sínú ìgbéyàwó wọn ni. Ẹ bá máa mọ̀, ẹ bá mọ̀. Ìtorí ẹ̀ mo ṣe máa ń sọ pé àwọn míì wá ní ẹ, "I'm in an abusive relationship, but I don't want to leave." You are there, but your kids, ẹ torí àwọn ọmọ, torí àwọn ọmọ. The kids are also damaged because they are not seeing love, they are not seeing affection, they are not seeing care. So what do you expect staying there? The best thing, if you are going to stay there, do counseling, do postmarital counseling. Let somebody come in to mediate and be ready to listen, because another thing is to have someone to tell you what to do. Another thing is to tell the person your mouth is smelling. And that's why when you come for premarital counseling or postmarital counseling, I made you to make an oath of commitment that you're going to listen and you're going to allow every word that is being spoken to resonate in you, because ha, ibi tí a ti ẹ̀ bá iṣẹ́ ìdè, kò sásìkò mọ́ débi pé ẹnìkan wá máa waste time èèyàn. Listen to me carefully. You need to sit down and ask yourself, kí ló tiẹ̀ fẹ́ fáyé gan? Because ẹni tó bá mọ ibi tó ń lọ Á mọ nǹkan tó máa ṣe kó tó débẹ̀. The longest journey on earth start with a step. Nobody starts yesterday o. Everybody's tomorrow starts today. Bí mo ṣe wà ní studio sí, mo fẹ́ lọ China, màá kọ́ dìde, màá gbẹ́sẹ̀ kìíní, gbẹ́sẹ̀ kejì kí tó wá lọ sí China, 24 hours flight. The longest journey on earth start with a step. Whatever you want to become in the next 5, 10 years, you are becoming it now. And the only way you can win, you can come out excellently, is to sit at the feet of wisdom. One thing I've discovered about life is that people would have missed it before they realize, "Ah, I wish I had listened." And when you read the book of Proverbs, the Bible says that Proverbs said, wisdom is crying, oh. Wisdom cried ní títì, ó ń pariwo láàrin ọjà, ó ń pariwo lójú òpópó, ó ń pariwo everywhere. Lọ́gbọ́n ti ń ké, ọgbọ́n ń pariwo, kò síbi kan tẹ́ Fresh FM látòrí látàárọ̀ ṣúlẹ̀, ilé ọgbọ́n ni, ọgbọ́n ń pariwo. But if you choose not to listen, what will wisdom do? You know what wisdom said? By the time you are crying. Mo rántí ìgbà tí mo kéré, tí màmá mi bá ti sọ̀rọ̀, tá a bá ti gbọ́, nǹkan tá a máa ń gbọ́ ni pé màmá mi á kàn kọ orin kan lójijì ni: "Ìyá rẹ kò ní bá ẹ débẹ̀, bàbá rẹ kò ní bá ẹ débẹ̀, ẹlẹ́yà rẹ dílé ọkọ." Màmí á ní, "Fúnkẹ́, tó bá lólówó ló máa fẹ́, tó bá jẹ́ tálákà Ọlọ́run bíi tèmi ló fẹ́, jẹ́ kórìí rẹ pé gbọ́ràn." Oníkálukú ló ń bá yí ẹ yìí lé ni. Sometimes when wisdom is telling you do this, do that, and you tell wisdom to shut up, wisdom will laugh. Wisdom will not talk again. God does not even talk much. You know what David said? He said, once he has spoken, twice he has heard. Ẹ̀ẹ̀kan, Ọlọ́run ò kì í rojọ́. God is not a talkative. When he speaks and you listen, awesome. When you don't listen, ó tiẹ̀ tún sọ pé a ti fi hàn ìwọ ọmọ ènìyàn ohun tí ó dára àti ohun tí ó tọ́. Nǹkan tí Ọlọ́run béèrè lọ́wọ́ ẹ̀, yan iye lẹ́ni kò sì yè. What I'm saying is, listen to the voice of wisdom, listen to the voice of reasoning. I appreciate you guys for listening to me. Let me rush to pay some bills. I'll be right back. Thank you for listening.
Zuma Supermarket, gbajúgbajà ilé ìtajà ìgbàlódé tẹ́ mọ̀ bí ẹni mowó tó ti rẹ́sẹ̀ wálẹ̀ fún oríṣiríṣi ohun èlò ilé tẹ́ ń fẹ́, daily needs bíi beverages, toiletries, imported wines and juices àti ọ̀pọ̀lọpọ̀ ohun èlò ilé tẹ́ nílò gan ní tààrà. Láti wá fẹ̀mí ìmoore hàn sẹ́yìn oníbàárà wa lọ́pọ̀ kú ọ̀yọ̀kú la ṣe ṣàgbékalẹ̀ end of the year sales promo. Yes o, for Zuma Supermarket end of the year promo, una go enjoy between 10% and 50% discount on top anything wey you buy. Even sef, if you buy any good wey start from 10,000 naira, you go collect ogbonge gift to enjoy your Christmas and New Year. Na for 15th of December the sales promos go begin and e go end for 24th of December 2021. Bẹ́ẹ̀ni, ẹ̀yà mọ́ sọ̀fànù. Ẹ wá rajà ní Zuma Supermarket lákòókò òpin ọdún yìí, kẹ́ jàǹfààní ẹ̀dínwó rẹpẹtẹ lórí ohunkóhun tẹ́ ẹ bá rà. Kẹ́ sì tún gbẹ̀bùn ọdún relé. Zuma Supermarket kalẹ̀ sẹ́bàá Òṣùtòkù bus stop, òpópónà tó ti UI lọ sí Secretariat, Bódìjà, Ìbàdàn. Dem tẹliwaya na 09025047330. Zuma Supermarket. Buy in quality, enjoy huge discounts.
Nínú ọdún tí mẹ́láyé tí kérésì ló yàtọ̀ tó gbádùn alárinrin.
Bẹ́ẹ̀ni, gbogbo ọdún ò lè dàbí Kérésìmesì. Ẹ̀yin èwe, túyáyá wá wo Baba Kérésì Fresh FM, kẹ́ẹ̀tún wá fún kébù rẹ̀ sí. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ pé Baba Kérésì Fresh FM gangan lọ rí ọmọdé afúnilẹ́bùn máa wo bẹ̀. Láti Róòmù, ó tún ti balẹ̀ pẹ̀pẹ̀ sílé oní Challenge Ìbàdàn.
Kérésìmesì ọdún dé kọ́lá yapàdé.
Ẹ̀yin èwe aláyọ̀, ẹ sọ fún dádì àti mọ́mì pẹ̀lú àwọn olùkọ́ yín pé Bàbá Kérésì Fresh FM lẹ́fẹ́ wò. Bó ṣe rẹwà tó, ó ní òtún mọ́ bá yín ṣeré, fún yín lẹ́bùn tó jọjú, bá yín ya fọ́tò papọ̀. Òbí tó bá mọ́mọ́ ẹ̀wá wo Bàbá Kérésì Fresh FM tọdún yìí yóò mọ̀ tó légbà kẹjọ ní lọ. Fáwọn nǹkan àlàkalẹ̀ ọ̀tún tó wà ńlẹ̀ fáwọn èwe bíi swing, cartoon character, bouncing castle, fífi jó ṣèdíje àtìdíje tá a mọ̀, tó fi mọ́pọ̀ nǹkan tó mú gbà ìwé wà ní yọ̀tọ̀ mi, mú wọn lóyè ọ̀tún tí ó di mọ́ni gbàgbé. Ọgbà bẹ́ẹ̀ lẹ́mọ̀ pàdé àwọn nǹkan ilẹ̀ wa, òṣèré, adẹ́rìn pòṣónú, àwọn pèdèpèdè Fresh FM tájò mọ́ kọ́mọlúbọ́pọ̀ rẹ́rìn dọ́wẹ̀kẹ́, ya fọ́tò papọ̀ pẹ̀lú dókítà Yínká Ayéfẹ́lẹ́, bàbá ìwé fúnra ẹ̀. ₦1,500 lówó wọlé ọmọ kọ̀ọ̀kan.
Merry Christmas.
Ó ti yá.
Wá.
Àti máa gbọ́, ó ti jáde báyìí, ó mi gbogbo àgbáyé tètè. Latest release Dr. Yinka Ayéfẹ́lẹ́ mọ̀ ẹ́ tọ̀tẹ̀ yìí galaga jù, àlùjọ inú ẹ̀ apata pété. Manifestation làkọ́lé ẹ̀, ó tún gbọ́nà àrà yọ. Ayéfẹ́lẹ́, ó tún yá láwùdà.
Iṣẹ́ ọwọ́ rẹ̀ kò dúró, ojoojúmọ́ ni òun odindi ènìyàn jáde nínú ààbò àwa máa rí ní àṣírí Elédùmarè.
Àkàkà tán ni Manifestation ẹ̀túgbà.
Ó yá, kọrin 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 kọrin, ó yá, lulu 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 lulu, ó yá, mujo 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 mujo, káfí sàn díẹ̀ orí bàbá.
Manifestation, àkókò olùkọrin ọ̀rọ̀ ọ̀pọ̀tọ́ yóò bá bá àwọn ilẹ̀kẹ̀ èdè àti gbẹ̀ngbẹ̀nẹ̀kẹ̀ àlùjọ. Latest record Ayéfẹ́lẹ́, wọ́n ti ń sanwó ẹ̀ sílẹ̀ kó tó jáde. Àti wá gbé jáde báyìí tọ́ ìtọ̀ ìyọ́bẹ̀ from the stable of Aloy Production International. Latest release Ayéfẹ́lẹ́ tàpákọ́lé ẹ̀ ní Manifestation. Iṣẹ́ bàbá iṣẹ́ ni, ó kọjá bẹ́ẹ̀. Grab your copy now.
Mo fẹ́ ṣàdúrà kan o, kẹ́ ẹ ṣá máa ṣàmì sẹ́, àní ẹ ṣá máa ṣàmì lọ. Wàá rí ta ṣe, wàá rí bá ti ṣe, wàá rọ̀nà gbégbá, ìjàmbá oníyàlẹ́ ẹ, ọmọ kò ní kú fún ẹ o.
I'm sure you heard that new album that is released today. Grab your copy. That is the power of manifestation. As many that listens to this program, orin yìí mo mọ̀ pé a máa rí manifestation. Kí tiẹ̀ ní Yorùbá manifestation náà? Ìrídájú àti ìjẹ́rìí nǹkan tá à ń béèrè. Tẹ́ bá wò pé mi sọ dáadáa, ẹ má bínú. Let me take this question. I'm 16 years old. I grew up with a single mom until she died when I was 14. So I started living with my uncle. My mom elder brother. He's a nice man, but his wife is very harsh, unfair, wicked to me. I can't talk. I'm not free. Unfortunately, I'm an introvert. I don't really talk much. Ma, help me. I'm losing my mind. I have no one to talk to. Ah, I'm feeling very sad. I don't even know what it means, but it's like I'm depressed because I'm very, very sensitive by nature. I find it hard to say anything in the house. Everything I do is not always good. It's like I should just kill myself. God forbid. Can I say this to all our listeners this afternoon? If you have a privilege to have anybody living with you, can you just be nice? Eh? I know some of you are perfectionists. You must dot the I's and cross the T's, but that's not how to live a life. Most of the time, the children, the people we abuse, we treat wrongly, we don't show love to, they become somebody in life. That's one thing I've noticed. Look at the story of Esther, Mordecai, and all the children. You know, Mordecai was not a barren man, no. He must have had children. But I'm sure the mother in that house would have treated the house help as if there is she's treating, of course, of orphan Esther, no father, no mother. She was at the mercy of her uncle, Mordecai. But that particular girl has the privilege of submitting, obeying. She only choice. He doesn't have a choice. He does not have a choice than to submit and subjugate herself. So the other children that are acting good and acting as if they are children, acting as if they have life. I'm sure you know Esther would not eat in the dining table with the kids in the house. Never. She'll be eating in the kitchen or probably in the toilet. But one day, when they needed somebody to represent them in life for the beauty competition, Mordecai was confident enough that he has trained a girl. Listen, I'm going to break this answer to two, but listen to me. He has trained a girl that had enough manners to obey and to submit to authority. Let me not talk about submission today. That's another topic for another day. Submission is a beauty for any woman. It beautifies you. It's like wearing a very beautiful apparel. There is no man that will ever, ever treat a woman that does not speak back at him anyhow. I have men in the studio, they are nodding.
When you see a woman that treats her husband like a king in his kingdom, he can never, never treat her anyhow. He will treat her with respect and honor. And honor begats honor. But that's not where I'm going. By the time Mordecai saw that, ah, hey, ibi death is coming. Who do I present to the king for the competition? He called Esther. Esther, Esther, come. Now, let me say this to everyone. Màá sọ Yorùbá, ẹ má worry. Everyone that is being maltreated, treated badly, treated like a slave, treated as if you don't have life, I congratulate you. Àdánilóró agbára ló fi ń kọ́ni. Wow, let me make reference to what happened last Sunday when we were crowning Miss Oyo State. All of them, like Esther, they came for the beauty competition. Oh God, come and see shapes, come and see dress. Some almost opening up their private parts. But there was a girl that we crowned, and what happened? She was emotionally intelligent. As soon as they asked her a question and she answered, all the panel, all of us just, "That's the girl, she has brain." You may be beautiful, if you don't have brain, you don't have brain. No. Do you know that they asked a question? That statement resonated in me. She said, wọ́n ní tó bá win, kí ló máa ṣe? Ó ní ó máa dùn, but wọ́n á rejoice pẹ̀lú àwọn tó win. Nǹkan tó jẹ́ kó wọlé nìyẹn o. Emotional intelligence. That is good. She's good enough to represent us in Oyo State. It was a panel discussion, and you know where I remember that episode? She came from a humble background. I saw the video, I almost cried. The mother is a widow. They went to her village. I said, "Yay, that girl must have learned emotional intelligence, emotional stability, how to handle matters because of what she has suffered." Kai, I feel like jumping. I'm not preaching, I'm sitting down here. But honestly, that girl did something to my emotions, to my mental faculty. So hear me. If you are being treated anyhow, you are being mismanaged, grow. Yorùbá ní adánilóró agbára ló fi kọ́ ni. Ah, kí ni gbogbo nǹkan tí mo ti sọ lóyìnbó? Ẹ jẹ́ kí n sáré sọ Yorùbá. Mo ń sọ nǹkan kan, mo ní pé arábìnrin ọmọ kékeré kan ló kọ kinní síbi pé ó kọ text mi pé ọmọdé lòun, pé màmá òun ti kú, bàbá òun ti kú, pé òun gbé ọ̀dọ̀ ẹ̀gbọ́n, ọ̀dọ̀ uncle òun, ẹ̀gbọ́n màmá òun, wípé ìyàwó òun dàbọ̀, ìyàwó ẹ̀ ò dáa. Mo wá sọ pé gbogbo ẹ̀yin tí èèyàn ń gbé ọ̀dọ̀ yín, tẹ́ ń lò bí omi òjò, tẹ́ ń lò bí ọmọ ọ̀dọ̀, ẹ jẹ́ roore, torí gbogbo àwọn ọmọ tó bá rí bẹ́ẹ̀ yẹn tí wọ́n ní background tí ò da náà máa ń di nǹkan tó da lọ́jọ́ iwájú. Àdẹ lè sọ o. Mo wá sọ̀rọ̀ nípa Esther àti Uncle Mordecai, ẹ̀gbọ́n Esther, Esther Ayọ̀bá mò ń sọ o. Ìgbà tán lọ ṣe competition figure eight, èmi fine gbogbo ẹ̀. Mordecai ò lè dédé mú ọmọ kan tí ò gbọ́ràn. Àdẹ gbọ́ wípé àgàn ni Mordecai àtìyàwó ẹ̀, ṣùgbọ́n ọmọ ọ̀dọ̀ òun ló lè jẹun alẹ́ láago 12 òru. Ó tiẹ̀ lè má jẹun rárá. Ta ló máa bí pé ó ti jẹun? Ìsàlẹ̀ pot ló máa jẹ nàá. Ta ló máa bí pé sáré ò yá fúnra rẹ̀? Àfi kò lè ara ò bá yá, ara ò yá, torí bá fọ, ó tún máa wà òkè. Bẹ́ẹ̀ náà ni òun náà ló máa tún dáná, ṣe gbogbo iṣẹ́ lé. Àwọn ọmọdé wà ń lé o. Mi rò pé Esther lè ever bá wọn jókòó sórí dining table kan jọ jẹun. If you are treating any, tẹ́ bá ń wu ìwà tí ò dá sí ẹnikẹ́ni, tẹ́ ń gbọ́ mi lọ́sàn-án, ẹ change, because èèyàn ò mọ nǹkan tó lè ṣẹlẹ̀ lọ́la. Ìgbà tó fẹ́ di pé ah, ikú máa ń bọ̀, báwo náà ṣe máa ṣe gbogbo àwọn Júù? Esther ni uncle ẹ̀ lé ni Mordecai pè, toró ti mọ̀ pé ó máa gbọ́ràn. Mo wá ń sọ fún gbogbo ẹ̀yin tó dàbí pà ń fìyà jẹ, à ń dá yín lóró sìn, ìwọ ló máa lọṣọ, ìwọ ló máa lọta, ìwọ ló máa fabọ́, ìwọ ló máa pọnmi, ìwọ ò tún láti kàwé, tó bá tún gbòdo, tún dáràn, forí tì í, faradà. Mo wá sọ case ọmọ ta crown níjọ́ Sunday as Miss Oyo State. Wow, mo wo ọmọ yẹn bá gbogbo àwa tá a wà lórí panel, bọ́n ṣe béèrè lọ́wọ́ ẹ̀ pé tí o bá tó bá lose competition yìí, kí ló máa ṣe? Ó ló máa dùn ún, ṣùgbọ́n ó máa yọ̀ fún àwọn tó bá win. Wow, gbogbo wa kàn sọ pé that is the girl. Kí ngbà tí mo wá lọ fi fídíò ìdílé ẹ̀ hàn, ibi tó ti wá, opó ni màmá ẹ̀. Mo ṣọ̀pá ti bá màmá yẹn yan gàrí orí àti pa. Ìgbà míì wà tẹ́ ń gbọ́ mi, ẹ̀yin tẹ́ ń gbọ́ mi, tó dàbí pé bóyá wọ́n fìyà jẹ yín sí, you better go and calm down.
And go to school. Ẹ wá gbà mí, ẹ jẹ́ kí n yànà o. Ẹ wá gbà mí, àwọn ọmọ 16, 17 ló máa ń bi mí pé ṣé káwọn ní boyfriend. Mo fẹ́ lè sọ pé ẹ ṣọ́ pé mi lẹ̀ ń bi ṣá. Ẹ wo, tẹ́ ẹ bá tí wọ yunifásitì, tẹ́ ẹ tí wọ higher institution, poly, NCE, tó bá jẹ́ poly ló lọ, wàá wà ní 300 level kó tó bá mi sọ̀rọ̀ boyfriend at 19. Ó kàn lè rò pé tóró ti ga, ó ti ní iwájú, ó ti lẹ́yìn, kí n máa kóòdẹ̀ lórí program. Ó rò pé ó ti mature láti ní boyfriend. Wo, ẹ mọ nǹkan tó mìn láti lóhùn èèyàn ní ọkùnrin abánidẹ́ṣẹ̀ ni. Kì í ṣe ẹ má jẹ́ pé lábánidẹ́ṣẹ̀, boyfriend, ọ̀rẹ́ ọkùnrin, ọ̀rẹ́ ọkùnrin, kì í má dàbí pé it's not a I'm not being religious. Ọ̀rẹ́ ọkùnrin, of course I'm religious, but let me be modest. Ọ̀rẹ́ ọkùnrin ni pé o ti ṣetán láti máa fọwọ́ síbi tí ò yẹ kán fọwọ́ sí, kán máa pa nǹkan tí ò yẹ kán pa. Distraction ni fún ẹ láti kàwé. Distraction ni, that's the gospel truth. Tó bá ti fẹ́ mọ́bìnrin wálé o àbí mọ́kùnrin wálé o, tí ẹ wọ school náà, kó ṣe 100 level, kó mọ nǹkan tó mean láti start foundation any 100 level in any university, in any higher institution. Then you cannot be telling me that you have somebody. I'm not saying you should not have a male friend. I'm not saying you should not have people you talk to, but when it's becoming intimate, digression nìyẹn o. Oh dear, let me rush and pay some bills. I'll be right back. I'm sure you are taking in something today. Mo sì máa sọ Yorùbá láti continue case Esther o, torí pé kí ni. I'll be right back. Thank you for listening to me.
One be like we go get sense buy only things wey compulsory as time no dey smile o.
Baba Bomboy, you and your excuse again.
No be so, Mama Bomboy. We fit shop for anything only if we fit get market wey no go put hole for pocket.
If you no know, you go ask. Christmas don come early and na market wey make sense for Foodco. Coca-Cola 50 cl pack of 12 na 1,299 naira 99 kobo. Sunfresh premium water, 879 naira 99 kobo. Ribena 250 ml, buy four and dem go sama you one for free. Foodco whole chicken na 1,699 naira 99 kobo. Kellogg's cornflakes 350 gram na 799 naira. Na free delivery for all your first class no nonsense hampers wey dey boku for ground for 75,000 naira. Na for our website www.foodco.ng. This and many plenty markets with shikini money dey for all our stores in Ibadan. Promo na Monday 13th go reach 19th December. Offers dey while stock last. Terms and conditions dey o.
I welcome you back to She Matters on Fresh FM 105.9. We are right in the city of Ibadan, making waves, touching lives. See what I'm saying? I'm still passionate about the story of Esther. At the end of the day, Mordecai did not kò fọ́mọ ẹ̀, kò gbá àwọn ọmọ ẹ̀ síta pé kán wá ṣe beauty competition o. Ó mọ̀ pé figure eight wọn fine, ṣùgbọ́n wọn ò lọ́pọlọ. You can be beautiful and not be brainy. You may be brainy if you have brain and you don't have beauty. Men, they love brain than beauty. Beauty will fade na. Ìgbà mélòó? Àgàgà wo obìnrin ọ pẹ̀lú gbogbo figure eight, after some time wàá kàn rí pé ó di figure 19, figure 60 something ló bá parí. But when intelligence is there, when you are emotionally matured, when you are solid and sound, you become a treasure that no man will be able to trash. And that was how that woman became the first lady in Oyo State as per the beauty. What I'm saying is this, hear me, young girl, young boy, don't run away from the house o. Don't say, "Ah, wo máa kẹ́rù mi máa jáde, wọ́n fìyà jẹ mí." Forí tì í. Yorùbá ní tí ọwọ́ èèyàn ò báyìí tí tẹ ikú idà, èyí ò kí ń béèrè ikú tó pa bàbá ẹ o, because by the time you are asking who kill my father, the person that has the, kí ló ti ń pè, idà, the cutlass or the sword, will kill you back. You can't afford to let anybody push you out of destiny, especially if you don't have a choice. If you don't have, even if you have a choice, if you weigh the choices, ẹlòmíì ń gbọ́ mi lẹ́nìí báyìí, ibi tó wà, at least wọ́n sanwó school ẹ̀, forí tì. Ṣé o raṣọ, o ra bàtà ọdún, o raṣọ ọdún, fìyẹn lẹ̀. Tó bá lówó lọ́la, wàá ra gbogbo gbági tán ti ń taṣọ ìyẹn ò lè. Take your legacy, fara tàdá mọ̀ wọ́n pé èèyàn kan ni mò ń bá wí lẹ́nìí. No pain, no gain. Kò sẹ́ni tó ń jẹ́ nǹkan kan láyé tí ò ti jìyà. Somebody say, "Oh, you are such a voice," kìnnìkan kìnnìkan, mọ̀ akàn rẹ́rìn pé ha, ó káre.
A man of the hour did not arrive there yesterday o. Somebody told one man of God, they said, "Ah, this your success must have been an overnight success." You know what he said? "It must have been the longest night in my life." When you see a man at the hour or man of the hour, ask him questions. I'm sure you've heard Yinka Ayefele talked so much about how Fresh FM Vision came in on a sick bed when he was not even sure if he was going to wake up the following day. That is how vision is. Make a decision to put value on your life. It's a matter of time. Please don't hang your willows. Don't go. Stay there. As long as you know that these people, this person, ó ń fìyà jẹ mí, ó ń fún mi lóúnjẹ, ó ń fìyà jẹ mí, ó ń sanwó school mi, ó ń fìyà jẹ mí, mo rí ibi gbórílé forí tì. Because by the time you yank off the place, ó di nǹkan míì nìyẹn o. Don't truncate your beautiful future because of a momentary stress. And let me say this to everyone listening to me today. I've talked about Esther. I've talked about that girl that now went to the village. Nígbà tó gbé wa ta lọ rí màmá ẹ̀, opó tún ni màmá ẹ̀ ṣá. Can you imagine? She's a widow. Congratulations, congratulations, beautiful woman. I said, "Wow, from grass to grace." That is what patience can do. That girl, when she discovered that she was the winner, she fainted. Actually, it's not that she almost fainted. Ó ṣubú ni lójijì because kò expect it. But let's ask her, see the story. I have not even spoken to her privately. After that Sunday, I've not seen her. I don't even have her contact. But one thing is sure, every story building has a story to tell. Please don't be arrogant. Don't be cocky and pocky in anything. Calm down. Humble yourself. If you humble yourself, God will exalt you. You'll be shocked where you find yourself. You know one thing I've noticed about life? Anytime God sees pride, he will first of all pull you down to lift you up. He does not lift a proud person. Ọlọ́run ló ń kórìíra gbéraga. Ó lóun fi oore ọ̀fẹ́ fáwọn onírẹ̀lẹ̀. To be arrogant, to be cocky and pocky is the beginning of a fall to any human being I've seen in my life. And I've never seen God use a proud person. Because òun bá Ọlọ́run du ìtẹ́ nìyẹn. Ha. Even Lucifer tó jẹ́ òun ló ń kọrin lọ́run, bó ṣe fẹ́ ga orí ẹ̀ báyìí, Ọlọ́run rọra múlẹ̀ ni pé wá, a lè jọ dupò. Ọlọ́run ló lọ́lá, Ọlọ́run ló nípò. I just pray for everyone listening to me today that you will hear my heart. We are moving into a new year. Begin to realign your lives. Do something about your life. Work on your weaknesses, build your strength. There's nobody that is perfect. Work on your weaknesses, build your strength. If you are dealing with somebody that is innocent, children, ọmọdé ló ṣòro ṣẹ́ jù. You will forget o, they will not forget. Yorùbá ní tọmọdé bá ṣubú, á ṣe kí ni? Á wo wájú. Kí ló ń ṣe? Ó ń wo future, colourful future, á sì dáa. Tí n bá ti rẹ́ni fàmí fàmí, ó máa da. Ṣùgbọ́n tágbà bá ṣubú, á wẹ̀yìn. Experience ló ń jẹ́ bẹ́ẹ̀. Ah, kí ló bá mi débì? Báwo ló ṣe ṣẹlẹ̀? Torí àgbà máa gbọ́n sí i, ọmọdé ṣì ń press forward. I hope somebody is hearing me. This is not moment to ponder. This is She Matters. I'm just teaching you wisdom. We are going to go to pay some bills now, then I'll take some calls. Please don't ask questions on the program. Make sure you are, I mean, don't contribute on the program. Make sure you are only asking questions. I'm collating the questions people have been asking on She Matters, and I have 200 already typed out. Probably it will come out in a book one of these days. And don't forget, if you want that my new book, Unveiling the Veil of Relationship Vampires, How to Take Your Life Back After Years of Abuse, you can send me a text when I'm done with the program. We can always get it across to you. Powerful, powerful book, extremely practical. Yeah, thank you for listening. I'll be right back. Let me go and pay some bills. I'll be right back. Thank you for listening.
Are you ready to cross over into a new season in 2022? Are you ready for your light to shine forth? Then attend God of Elijah Crossover Service with Senior Prophet G.F. Adetuberu, a night of an encounter of breakthroughs, rebirthing of destinies, and impartations like never before. Date 31st December 2021, Venue: Faith and Miracle International Church, 2 Lebanon Club Road, Alalubosa Junction, Iyaganku, Ibadan. Time: 8 p.m. Don't miss this experience of a lifetime. God of Elijah Crossover Service with Senior Prophet G.F. Adetuberu. It is your new season. Your light has come.
I'm sure you don't want to miss that for anything. It will be the best of your crossover in your life, costing to 2022. Yes, we're going to take some questions. 08032321059. Please, no contribution. Just take your questions and let's take it off from there. 08032321059. 08077771059. Please, straight to your question, no contribution. I have few minutes to go and we really need to maximize this question and answer time. +2348092221059. She Matters on Fresh FM 105.9. 08032321059. Hello, we have the first caller. Hello? Hello? Please, as soon as you get into the program, you can turn off.
Hello?
Hello, ma. Hello, ma.
Hello, hello, ma.
Yeah, good.
Ẹ kúrọ̀lẹ́, ma.
Ẹ kúrọ̀lẹ́.
Yes, ma, ẹ kú program, ma.
Ẹ ṣé, ma.
Ẹ ṣé, mo really appreciate you. God will bless you, ma.
Àmín, ẹ ṣé, ma.
Ẹ jọ̀ọ́ ma, mo ní niece kan ni, ma.
Need kan lẹ ní, mò ń gbọ́.
Bẹ́ẹ̀ ẹ niece mi fún bàbá ẹ̀ ní ẹ̀gbọ́n mi. Ìyá ẹ̀ ti lọ. Ìyá ẹ̀ fẹ́yàn mi, bàbá ẹ̀ ẹ̀dá ẹ̀gbọ́n mi yẹn náà ti fẹ́ ìyàwó mi. So ọ̀dọ̀ ẹ̀gbọ́n mi yẹn ló wá ń gbé. Mo wá rí wọ́n wá ń complain nípa ọmọ yẹn pé bó ṣe ń ṣe òun finú hàn wọ́n, ló ṣáà máa dìgò ń bá wọn sọ̀rọ̀ nulẹ̀ báwọn ará àta ló ń bá sọ̀rọ̀. Wọ́n ṣáà wá sọ fún mi pé nǹkan bàbá ló ń ṣe, but èmi ò sì really fún wọn ní answer. Wá ní màá pè yín pé màá sọ fún yín.
Ṣẹ́rí, àkọ́kọ́, tí àwọn ọmọ bá ti wá láti ìdílé tí tó bá ti ní problem, ṣẹ́rí, a máa ń react sí pain differently. Ẹlòmíì, bí mo ṣe máa ń sọ ni pé ẹlòmíì tí mọ́tò bá gbà á máa ké ọtí nǹkan téèyàn kan bá, bóyá èèyàn kan ṣaláìsí láàárín èèyàn, ẹlòmíì á sunkún, ẹlòmíì á jára mọ́lẹ̀ tó máa máa ké, ẹlòmíì á dákẹ́, ẹlòmíì á máa rojọ́ rojọ́ rojọ́. We react to pain differently. So nǹkan tó ṣe ọmọ yẹn ni pé nǹkan tó ṣẹlẹ̀ nínú ìdílé, ṣé mọ̀ pé a wà in a world of competition, aláwọn ọ̀rẹ́ ara aládùúgbò àríbọ́n ṣe ṣe nínú ìdílé, òun ò ní orí ọ̀fẹ́ yẹn. So gbogbo yẹn ló jẹ́ kó kárí wọnú, ló dàbí ìgbín tó ti sá lọ sínú ara ẹ̀. The only thing tó, yes ma, mo ń gbọ́ yín.
Ẹ túmọ̀ nǹkan tó ṣẹlẹ̀ ni pé ó ní there was a time tí mo lọ sọ́dọ̀ wọn, mo bá wọn lò bóyá bíi oṣù kan. Wọ́n rí i pé ọmọ yẹn wá free pẹ̀lú mi, ó ń bá mi sọ̀rọ̀, ó ń bá mi ṣeré. Gbogbo àṣírí ẹ̀ pátápátá.
Ṣe ló dàbí pé ẹ̀ ń sọ àsọtẹ́lẹ̀ o. Mo fẹ́ sọ pé nǹkan kan ṣoṣo tó lè mú ọmọ yẹn jáde ní ìfẹ́.
Gbogbo àṣírí Ok, gbogbo àṣírí ẹ̀ pátápátá wá ó sọ fún mi. Ìgbà tí mò ń bọ̀, ó ní láti máa sun ẹkún àti òru ló ti ń sun ẹkún, bó ṣe mọ̀ pé mò ń lọ lọ́la, wọ́n á sun ẹkún bọ̀ kí ó ṣáà ń ó ń kọ mí lómi, ó ń dùn mí gan pé cause mi ò really mọ nǹkan tí mo lè ṣe lórí ẹ̀. Gbogbo ìgbà náà máa ń pè.
Tó bá yẹ pé Tó bá yẹ pé ẹ ní orí ọ̀fẹ́ láti máa bá sọ̀rọ̀ all the time, kẹ́ ẹ máa fi ìdánilójú fún pé ọjọ́ iwájú dáa.
Okay, ma.
Tó bá ṣe, tó bá jẹ́ pé ibi tó wà, ṣe wọn pé mo sọ láìbẹ̀rẹ̀ pé tó bá jẹ́ ibi tó wà tó ti máa jẹun, tó ti máa kàwé, tó ti máa dọlọ́lá ọlọ́lá, ẹ jẹ́ á filẹ̀ bẹ́ẹ̀, kẹ́ jẹ́ kó rọra máa forí tì, kó faradà, so that a lè lọ́jọ́ iwájú tó dáa.
Okay, ma.
Tó bá yẹ pé nǹkan lè mú sọ́dọ̀, ó dáa bẹ́ẹ̀, but ìfẹ́ nìkan ló lè jẹ́ kọ́mọ yẹn kúrò nínú ìṣẹ̀lẹ̀ gẹ́gẹ́ bí ìgbín.
Okay, and nǹkan tó tún ṣẹlẹ̀ ni pé ọmọ yẹn ó wá dàbí pé 'cause abúlé ló ń gbé tẹ́lẹ̀, kò mọ anything, wọ́n ṣe mú dẹ́kọ̀, kò mọ nǹkan kan, kò mọ anything. Wọ́n dẹ̀ ń complain pẹ̀ pé school táwọn fi ṣe, wọ́n tún ti change school ẹ̀, wọ́n tún ti sí another school, kò tún improve náà still.
Ẹ ó ti ṣe mọ like I said, nǹkan tẹ́ lè ṣe ni pé number one, ó ti ní ẹnìkan kò sí ni wọ́n tí wọ́n bá rí ọlọ́rọ̀ ẹ̀ sọ̀rọ̀sọ̀rọ̀ ló máa ń dà.
Á sábà wò wọ́n ní.
Ó ti ní confidence nìyẹn, ó ti lẹ́ni tó lè bá sọ̀rọ̀ nìyẹn. Ẹ̀yin lẹ máa ṣe iṣẹ́ yẹn láti mú kúrò nínú ibi tó wà yẹn. Ẹ wá máa jẹ́ kó sọ, kẹ wá máa jẹ́ kó mọ̀ pé tí ò bá kàwé, kò lè di nǹkan tó da láyé. Tó bá ń ronú, ìyẹn ìrònú ò san gbèsè, pé kò ní jẹ́ kó ṣe dáadáa.
Okay ma.
So ẹ̀yin lẹ máa assure ẹ̀. Tẹ́ bá wá assure ẹ̀ dáadáa o dé level kan tó jẹ́ pé òun gan wá ní confidence nínú ara ẹ̀, ẹ wá jẹ́ kó mọ̀ wípé ó beautiful, because ṣẹ́ni tẹ́ ẹ̀ bá ṣe yẹn fọmọbìnrin yẹn, tó bá rí ọkùnrin kan náà bíi tiyín, bó ṣe máa ta mọ́ nìyẹn.
Ló bá di pé bóyá education àti future ó wọ̀ mí, but ẹ máa really encourage ẹ. Thank you for calling.
Alright, ẹ ṣé gan ni mà.
You welcome. 08032321059 0. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká ṣe pápápá o, ọ̀nà mi sì jìn. Crossfire dẹ̀ mo ti ń rí the man behind the Miss of Miss Oyo State is almost coming in, so let's quickly take our questions. Hello, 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 sir.
Ẹ kú ìsinmi ọjọ́ ìní.
Thank you, sir.
Ẹ kú iṣẹ́ ọpọlọ.
Thank you, sir.
Yóò tó ẹ̀kọ́ yìí.
Ẹ ṣé, mo dúpẹ́, sir. Thank you, sir.
God to enlarge your cross and increase your ministry.
Àmín, sir. Thank you, sir. I'm grateful, sir.
Ẹ̀dẹ̀kú tí ọ̀gá wa dúpẹ́.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run o, àánú la rí gbà. Thank you, sir.
God bless you.
Thank you, sir. 08032321059, 08077711059, +2348092221059. Hello.
Hello.
Ẹ jọ̀ọ́, tẹ́ bá ti dórí program, ẹ bá wa pa rédíò yín tàbí kẹ́ ẹ sún sẹ́yìn kúrò ńbẹ̀, ẹ jọ̀ọ́.
Ẹ káàsán mà.
Ẹ máa káàsán, ẹ káàsán mà.
Yes mà, ẹ kú ṣe Ọlọ́run mà.
Thank you, ma.
Ọlọ́run àti tí yín náà ṣe mà.
Àmín mà, mo dúpẹ́ mà.
Àdẹ́kù palẹ̀mọ́ ọdún àbáláyà tàlàfẹ́. Ẹ ṣe gan lórí ọ̀rọ̀ ọmọ tẹ́ sọ yìí. Pàápàá jùlọ, kì í ṣe ọmọ tó ń báyàn gbé nìkan. Ọmọ èèyàn míì náà tó jẹ́ pé ó máa ń ṣe nǹkan tó máa ń múnú bíyàn all the time. Ó máa fi ìgò bí àgbèsè lèèyàn ń treat òun badly ni. Àwọn ìyá kẹ̀ ló fi kọ́ wa, mọ́ yẹn treat àwa náà nìyẹn. Ń pé káwa náà lè gbọ̀n tàbá dé ibi ìwọ ìta ń lọ ni.
Ẹ wò, ẹ dúró, ẹ má ti lọ o, mo fẹ́ já yín bẹ̀ yẹn. Ṣé mọ̀ pé ọmọ kan text mi láàárọ̀ yìí pé màmá òun ó máa ń treat òun bí ẹ ń pé àwọn kọ́ làwọn bí wọn? Ẹ jẹ́ ń tètè wọ̀ yín mà o. Ẹ̀yin ò lè tọ́ ọmọ ìsìn bọ́n ṣe tọ́ àwa o. Ẹ jẹ́ ń sọ experience kan fún yín tí mo ní kékeré. Àkọ́kọ́ tí mo kọ́kọ́ ro àmàlà tó ní kókó, orógùn àmàlà yẹn, ẹ̀yìn mi ló parí sí o. Ṣe àwọn pé mo sọ tẹ́lẹ̀ pé màámi á ní fún un kẹ́ tó bá lólówó ló máa fẹ́, kánítà lọ́kọ̀ lọ́nbi tèmi ló fẹ́, ó jẹ́ múra síṣẹ́. Ìran yìí ò ṣe é tọ́bẹ̀ torí pé láyé ìgbà yẹn a níbẹ̀rù Ọlọ́run. Ṣé láyé ìgbà yẹn ṣe máa ń dá tíṣà lọ́nà tẹ́ máa lù ú?
Ah, rárá mà.
Ṣe rí i pé generation yìí ti yàtọ̀ torí phone, social media, gbogbo nǹkan tó ń rí, peer pressure. Ẹ̀yin ẹ jẹ́ ká ẹ jáde lọ́sàn-án ọjọ́ kan, táwọn èèyàn bá jáde school, kẹ́ wá wo àwọn ọmọ wa tó wà ní secondary schools, ẹ̀rù á bà yín. Ṣé bí call tí mo sọ last week, ọmọ 15 years tó padànù bí adìyẹ, ṣé bó ṣe rí láyé ìgbà yẹn nìyẹn? So àkọ́kọ́ mà, torí àkókò, ẹ try láti study personality ọmọ yín.
Bẹ́ẹ̀ni mà.
Kì í ṣe gbogbo ọmọ, mo ti máa ń sọ, kì í ṣe gbogbo ọmọ lèèyàn máa lù, máa treat bí ọmọ àtijọ́. Àwọn ọmọ míì wá, ọmọ ọ̀rọ̀ ni wọ́n, àwọn míì ọmọ ojú, àwọn míì ọmọ ẹnu. Tó bá kí àwọn gbogbo ọmọ kọ́ lọ́mọ ẹgbàá o. Ṣé ríru ọmọ yín tẹ̀ ń sọ ń sìn, tẹ̀ ń treat bẹ́ẹ̀ yẹn, ó lè jẹ́ pé kò tiẹ̀ ní ever get message tẹ̀ ń pass across láíláí. Á ti believe pé mommy hates me, mommy has favourite, mommy.
Wọ́n bá bá wọn sọ̀rọ̀, wọn ò ní gbọ́n tí tẹ́ bá pariwo.
Ẹ jẹ́ n wá wọ̀ mí.
Ọjọ́ yẹn náà kẹ̀dẹ̀ náà máa change.
Kì í ṣe bẹ́ẹ̀. Nǹkan tó ṣẹlẹ̀ ni pé, ṣẹ́rí, torí gbogbo àwọn tó ń learn, tó ń gbọ́ mi, tó ń kẹ́kọ̀ọ́ from mi, mo ṣe ń bọ́tìn kí n lè máa explain. Ṣẹ́rí, ibì kan lẹ ti miss ẹ̀. Ọmọ ọmọ kékeré, mo sọ pé ìgbà táwọn ọmọ yẹn ń dàgbà, kán tó fẹ́ dẹja gbígbẹ yìí, kán tó fẹ́ di ṣàkì tí ò ṣe bó mọ́ yìí, tó ti gíran yìí, ìgbà tán kọ́kọ́ kéré, between age 0 to 6, mo sọ fún granddaughter mi few days ago, mo ní, "You are not eating like a lady," torí oúnjẹ ti dà sórí table ńgbà tó ń jẹun.
Okay, ma.
These are little little things téèyàn máa ti observe tọmọdé bá ti ń grow. You don't hiss at an adult, you don't backbite, you don't gossip an adult. All those little little courtesies and manners. Now, you don't, you listen to your mom, you listen to your dad. Good boys listen, good girl listen. All those little little things, they obey. They are so innocent when they came to this world. But when you are too busy and you don't have enough time to mold them, ní time tó bá wà moldable, àwa dàbí pọ́n ti dẹja gbígbẹ, wọn ṣe ká mọ́. And most parents are experiencing the same thing. There is a formative years of every child between age 0 to 6, 7. Tẹ́wọ̀n bá ti miss ẹ̀ ńgbà yẹn, wàhálà ló miss yẹn, àánú nìkan ló kù. So nísìnyìí, ẹ máa take responsibility pé you are the one that caused this pause and this break in the life of those children. So you have to come down pátápátá pátápátá to the level of mo agree. Kì í ṣe pé kẹ dìyà o, àmì kọ́ di ọmọ kẹ́yìn dìyà.
Ẹ wò, tá a bá parí ètò, ẹ chat mi, mo máa bá yín sọ̀rọ̀ torí àkókò. A lot of people are trying to call and there is no time.
Okay, ma. Okay.
You're welcome.
Hello, hello, ma.
Hello, sir. Good afternoon, sir.
Compliment of Jesus, ma.
Same to you, sir.
Glorious ló ń bá yín sọ̀rọ̀ láti ní sẹ́sọ́ Ìbàdàn.
Okay, my fan láti UI. Yes, sir. Your question, sir.
Yes, ma. Ẹ jọ, kí ló lè jẹ́ pé àwọn màmá tí a lérò pé wọ́n nífẹ̀ẹ́ ń sìn, ẹ tí wọ́n máa sọ pé màmá ló nífẹ̀ẹ́ ọmọ, màmá ló ṣe, ló ṣe jẹ́ pé púpọ̀ nínú wọn, wickedness ni wọ́n fi ń tọ́ ọmọ?
Ah.
Ẹ,
Ìyẹn mi lè dáhùn ẹ̀ lórí afẹ́fẹ́, kò yé mi.
Ẹ wo, ok, ọmọbìnrin kan ní àǹfààní láti ṣiṣẹ́ pẹ̀lú mi.
Okay, sir.
So ó wá, mo wá discover yìí pé ó ti ń wà depressed. Mo wá láti bí oṣù 2, ó padà lọ ṣe exam. Mo rò pé exam ni, ó tún wá padà wá, ó tún ṣe the same thing. Mo wá bẹ̀rẹ̀ sí ní bẹ̀, mo bẹ̀rẹ̀ sí ní rọ̀, kí ló ṣe? Kò sọ fún mi. Mo wá ní òkè látọ̀lá lọ, ògbúdọ̀ wá sọ́dọ̀ mi mọ́. Ó bá kúrò wá sí mi. Mo tún wá ṣẹ̀ṣẹ̀ pé padà, mo wá fọ́ra lórí, mo dì lọ́wọ́, mo wá bẹ̀rẹ̀ sí ní bẹ̀. Ó ṣẹ̀ṣẹ̀ wá jẹ́wọ́ pé màmá òun ni. Kí ló dé táwọn òbí, àwọn màmá ẹ̀sìn tó jẹ́ wípé gbogbo tí o bá nà ọmọ, tó bá rí pé o change, sọ̀rọ̀ sí, tó bá rí pé kò ọ̀rọ̀ òye tún wá gbogbo ọ̀nà.
Ṣé kí n ṣàlàyé fún yín? Ẹ jẹ́ kí n dá yín lóhùn ìbéèrè yẹn torí dàpẹ́ tí ń contribute, which is very good.
Bẹ́ẹ̀ni, ma.
Now, ẹ jẹ́ kí n ṣàlàyé kan fún iṣẹ́ rí. Mo ti dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ètò yìí because a lot of people ló ti acknowledge ẹ̀ pé ó ń jẹ́ káwọn change. Ẹnìkan ní tó bá máa fún mi láṣọ, tara ẹni màá wò. Mo ti change slogan mi o. I will check your wardrobe bóyá òye aṣọ yẹn lọ sí party. You can never give what you don't have. Nǹkan tí àwọn òbí, màmá mi ló máa sọ pé béèyàn bá ṣe gbọ́n ọmọ, bẹ́ẹ̀ ló ṣe ń hùwà. So a lè blame àwọn òbí tó ń ṣe bẹ́ẹ̀. Nǹkan tó ń mọ̀ ni ẹ̀kọ́, awareness, ìrírí, ìbánisọ̀rọ̀, ìṣinilétí ló máa jẹ́ káwọn òbí yẹn mọ̀ wípé, ah, kò dẹ̀ yẹ kí n ṣe bẹ́ẹ̀ o. Ṣùgbọ́n gbà mí, ó ti máa ń bọ́ sórí, ó ti máa ń late fún àwọn òbí, fún àwọn tó ń tọ́mọ. Ni mo ṣe sọ pé ká tiẹ̀ kọ́kọ́ take responsibility náà pé, ah, nǹkan tí mo ṣe yìí kò dáa tó, mo lè tún ṣe ìmí ìṣe yí padà. Tó bá jẹ́ mi, àwọn òbí kan gbọ́ mi léni yìí tí mo ti bí mo ṣe sọ̀rọ̀ fún àǹtí tó kọ́kọ́ pè yẹn nípa formative years ọmọ, pé àsìkò tó yẹ kán mold àwọn ọmọ wọn mold ẹ̀. Tó bá jẹ́ mi ni àwọn òbí mi, máa ṣe family meeting pẹ̀lú àwọn ọmọ mi. Màá wá sọ fún wọn pé ọdún tuntun la mú yìí o, mommy will change. I want you children to change. I'm sorry for ever making you to be miserable. Ṣẹ́dá àwọn èèyàn kì í lẹ̀ láti ṣe sorry. Wọn ò dẹ̀ mọ̀ pé ṣẹ́ rí sorry yẹn, sorry yẹn yéé, ó máa ń jẹ́ kí ọjọ́ iwájú dùn sí ni. Mo lè sọ sorry dọ̀la, kí ló fẹ́ gbà mí? Kí ló fẹ́ ṣe mí láì sọ sorry? Kí ni mo fẹ́ gé láì má sọ sorry? If you don't learn to say sorry, one day they will be sorry for you. Kò sí ni ṣẹ́rí tí òbí tó tẹ̀ ti ṣe nǹkan tí ò dá lọ sẹ́yìn sẹ́yìn, tàbí ọkọ tó ti ṣe nǹkan tí ò dá lọ sẹ́yìn sẹ́yìn, àbí ìyàwó tó ti ṣe nǹkan tí ò dá lọ sẹ́yìn sẹ́yìn, tó bá lè come out to say, "I'm sorry for this," ìbẹ̀rẹ̀ ìgbésí ayé tuntun ni, ìbẹ̀rẹ̀ ọ̀nà tuntun ni fún òbí àti fún àwọn ọmọ. So my advice, ẹ̀yin tẹ́ ń gbọ́ mi lé ni pé take time to apologize to your children and let them understand that it was your fault that you were not there for them. Okay, sí mo ní case kan ló dàbí pé ó wà lórí, ó ní 8 year, oh, kì í ṣe case. A man brought her daughter for therapy this week. No, of course you don't know who the person is. And the lady said when she was her daddy left when she was a baby and came back after 8 years. Now you are now telling me that that girl is withdrawn, she's not mixing, she doesn't like to do house chores, she doesn't like to relate. How will she relate? Who will teach her? She's blank. She came to your home, she came to your life plain and empty, as simple as that. Kò lè mọṣẹ́ léṣe, kò lè mix, kò lè nice, because between age 0 and 8 years is the formative years of the child. Don't do that. Don't say that. Say sorry. Be nice. Be kind. That's not nice. That's yucky. That's yummy. Those little little things. Smile. Treat them well. Let them respect them as a person. It goes a long way. A child that you shout down, you insult, you pull down, you cannot now want to make that child a better person after you had left the child for years. It doesn't work that way. Kids are not robots. They are not wood. 08032321059.
Hello, ma.
Hello, ma. Ẹ káàsán, ma.
Ẹ káàsán máa, ẹ kúṣẹ́ Olúwa o.
Thank you, ma.
Olúwa túbọ̀ máa ṣàgbára yín dọ̀tun.
I'm grateful. Thank you.
Yes ma, mi ò ní béèrè kankan tí mo fẹ́ béèrè ju pé kí n yin Ọlọ́run lógo nínú ayé yín fún àwọn ẹbí àtòrí tẹ̀ ń tún ṣe.
Thank you, ma. Thank you, ma.
Then mo dẹ̀ fẹ́ kí Fresh FM lápapọ̀ pé a kú oríire èní àti gbogbo àwọn olólùfẹ́ Fresh FM fún eléyìí tó ṣẹlẹ̀ sí Dr.
Thank you. A kú oríire, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
EOB. A kú oríire o torí pé àtúnlójú ẹkún àlẹ́ẹ̀kẹ́ òsè ògo ni fọlọ́run lókè ọ̀run o.
Àánú la rí gbà. Àmín, Ọlọ́run tó ń jẹ́ ọba tá a yìn tí kì í jẹ́ kéèyàn sọnù.
A dúpẹ́ o. Torí ìgbà tí Tí kì í jẹ́ kéèyàn ó sọnù, tí kì í jẹ́ kéèyàn ó ṣọ̀fọ̀. Mo ṣe dé, mo tún rédíò mi, mi gbóhùn EOB, mo ṣáà rí i pé wọ́n play record mi. Wọ́n láti send message sí wọn pé, "Ah, Dr. EOB, where are you?" In few minutes time ni mo ṣe wá gbóhùn wọn.
Ẹ ṣé ẹ̀yin olólùfẹ́ wa o.
A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run o.
Ẹ ṣé mà, mo dúpẹ́.
Olúwa ṣeun o.
Mo sọ fún Dr. Yinka Joel Ayéfẹ́lẹ́ last Sunday nígbà tá a wà ní program Isaac Brown, mo ní wọ́n ní àsísítà mi ó ti rẹ̀ yín.
Mama T láti New Ife Road.
Mo ní, ah, Fresh FM is a family, àjọ ń ṣe ni, is our program.
Yes, àjọ ń ṣe ni o.
Is our
Àjọ ń ṣe ni. Ó kàn dùn mí pé mi ní fóònù ńlá. Ká ní mo ní fóònù ńlá ni, ah, èmi náà máa jẹ́ family yín ní ẹ̀ ọ̀hún.
Family wa náà gbogbo yín mà. Ẹ ṣé mà, thank you so much for calling.
Okay o, thank you ma.
Ẹ ṣé mà, Dúpẹ́ mà. 08032321059 Crossfire, we are having visitors already. Please don't touch the dial. Yes, the next question, the next caller. Hello. Zero. Hello.
Hello.
Hello, ma. Good afternoon, ma.
I'm calling from Olodo.
From Olodo, your question, please.
Been a question.
Ma?
A question, ma.
Ah, line yẹn ń break o, bóyá kẹ́ sọ̀rọ̀ sókè tàbí kẹ́ try padà. Mi gbọ́ yín.
I have a question for you.
You have a question. Ẹ sọ.
Mo ní ọmọkùnrin kan.
Ah, line yẹn ń break o, line yẹn ń break. Ẹ má bínú, bóyá kẹ́ text me towards the end of the program. Ọ̀tá bá ṣe tán, màá fi nọ́mbà mi síta torí line yẹn ń break, a gbọ́ yín dáadáa. A dẹ̀ fẹ́, a fẹ́ maximize, we need one or two more call. Hello, sir.
Ẹ káàsán.
Ẹ káàsán o, ẹ jọ̀ọ́, níbo lẹ ti ń pè, ta ló ń pè?
Àbá Ọlọ́run sọ̀rọ̀ látàbùdé ẹlẹ́jẹ̀ láyé.
Ìbéèrè yín, sir, ìbéèrè yín. Oh, we lost that. Well, we should. Okay, let's take one more call before we leave this afternoon. Hello, good afternoon.
Hello.
Hello, sir. Where are you calling from?
Hello?
Hello, hello, we're here.
Yeah, good afternoon.
Good afternoon, sir. Where are you calling from?
I'm calling from UK.
Your question, sir.
Okay, please. I have a personal thing, a personal issue. My daughter, I don't know if I can talk to you after the program. please.
Yes, you can. Yes, you can. I'm gonna give out my number. This is the last caller for the day, I think. Or should we take one more? Okay, I'll please hold on. I'm gonna give out my number. I always want people to text that number, to send a voice note or a WhatsApp message. I don't like to pick that call because it can be overwhelming when people are calling in, but definitely you're going to have my contact from the UK. Hello.
Wọlé.
Hello. Hello, ẹ jọ̀ọ́, ta ló ń sọ̀rọ̀? Níbo lẹ ti ń sọ̀rọ̀? Ah, hello, ẹ pa rédíò yín bí bẹ́ẹ̀ kọ́.
Hello, ma.
Hello, ma.
Hello ma, ẹ káàsán ma.
Ẹ káàsán ma.
Yes ma.
Ìbéèrè yín, ma.
Nípa ìbéèrè ni pé tí ọmọ bá wà lọ́dọ̀ èèyàn, kéèyàn máa ṣe dáadáa sí i.
Bẹ́ẹ̀ ni.
Tí àwọn tó dẹ̀ wà lọ́dọ̀ ẹ̀ tó máa sọ pé bóyá wọ́n fìyà jẹ, ìyà kọ́ náà fi ń jẹ wọ́n kọ́ ni o.
Ah, ẹ má sọ bẹ́ẹ̀ yẹn mọ́. Ṣe rí nǹkan tó jẹ́ ẹ̀kọ́ fún èmi, ó lè jẹ́ ìyà fọmọ mi. Nǹkan tí ò yé yín nìyẹn. Tọmọ bá já aláròjinlẹ̀, tẹ̀kàn ń gba létí, tẹ̀ ń gba lọ́rùn, tẹ̀ ń gba ìkàlẹ̀ ń ṣe, because ẹ láti tẹ̀ wọ́n bá na ọmọ láyé tá a wà àti láyé àtijọ́, ẹ gbọ́dọ̀ sọ nǹkan tọmọ yẹn ṣe fún un, kó dẹ̀ sọ pé mo sorry, kẹ́yìn náà ní kó pẹ̀lẹ́. Kì í ṣe pé kíkọ́ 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 kọ́ yẹn mà. Ọmọ mi wà tó yẹ pé tẹ bá sọ̀rọ̀, tẹ bá lù ú, tẹ kọ́ àgbọ̀n dànù. Àwọn ọmọ mi, ó máa báyé wọn jẹ́ títí láéláéláé ni. So ẹ má, ọmọ ò ṣe, ọmọ ò rí bákan náà. Yorùbá kan sọ pé ọ̀nà nínú abiyamọ ọmọ yàtọ̀. Kéèyàn tó lè sọ pé òun tọ́mọ, ó ní láti wo ìwà ọmọ yẹn, ìwà abínibí ẹ̀, báwo nature ẹ̀ ṣe rí, kó tó sọ pé òun máa lo method kan náà. Ẹ lè lo method kan náà fọmọ kan náà. Ẹ wọ́n ní tí wọ́n bá fọmọ wọ́ ọmọ gan, ó máa lù kan pa. Yorùbá gan deep tó yẹn.
Ẹ ṣé gan, ẹ ṣé fún ìbéèrè yín.
Torí èmi náà ti gbọ́dọ̀ èèyàn rí, wọ́n dẹ̀ ṣe dáadáa sí èmi, wọ́n fìyà jẹ mí.
Ẹ̀hẹ́, yín náà ẹ má fìyà jẹ ọmọ tó bá wà lọ́dọ̀ yín.
Bẹ́ẹ̀ ni o, èmi ò fìyà jẹ ọmọ o.
Thank you, ma. Well, I want to say a very big thank you to all our listeners today and the people that ask questions. You've done excellently well. I want to say a very big thank you to you. If you have a question, you need counseling, you want any of my books, you want to do premarital counseling, whatever it is, please, this is the number to text, to voice note, or to WhatsApp. Please don't call that number. Voice note, WhatsApp, or text. The number is 080 232 42 389. 080 232 42 389. That's the number to text, to voice note, or to do a WhatsApp message. 080 232 42389. Vincent Eda has been the man behind the scene, shaking the scene. Thank you so much for being there always. I want you to please don't touch the dial. Crossfire is closed. On behalf of Dr. Yinka Joel Ayefele, I want to say a very big thank you to all our listeners. I really, really appreciate your heart and your ears. I'll see you next week. Compliment of this good season. Thank you and see you next week. Bye, bye, bye for now. Bye.
She welcomes all her friends and foes. When her spirit's down, she has no time to frown. A